Ìdánwò iléeṣẹ́ ológun láti ipò captain sí ti major ti ọdún 2023 ni ó ti parí ni ó jẹ́ láti ṣàwárí àwọn ọmọ ológun orílẹ̀-èdè yìí èyí tí wọ́n dáńtọ́ láti lè gbé wọn ga sí ipò ọ̀gágun. Ọ̀gá àgbà iléeṣẹ́ ológun ní ẹ̀ka ẹ̀kọ́ àti ìlànà iṣẹ́ àwọn ológun, Ọ̀gágun Kevin Alegbe, gbóríyìn fún àwọn ọmọ ológun ọ̀hún fún kíkó ipa tó yẹ àti àìkùnà wọn láti rí wípé wọ́n fi ara jìn fún ìdánwò náà kí wọ́n sì gbé igbá orókè láàrin ọ̀sẹ̀ 2 tí ètò náà fi wáyé. Ọ̀gá ológun ọ̀hún dúpẹ́ lọ́wọ́ olórí ikọ̀ ológun orílẹ̀ yìí, Lieutenant General Taoreed Lagbaja, àti ìjọba ìpínlẹ̀ Ògùn fún àṣeyọrí tí wọ́n ṣe nígbà ìdánwò àwọn òṣìṣẹ́ ológun ọ̀hún nílùú Àbẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Àwọn tó kópa nínú ètò ìdánwò náà ní inú wọn kún fún ayọ̀ pẹ̀lú ìwúrí àti ìdùnnú pẹ̀lú ìrètí ọ̀tun pé àwọn yóò ṣe ipa tó tọ́ àti èyí tó yẹ nínú dídáààbòbò orílẹ̀-èdè yìí. Láti ìlú Àbẹ́òkúta, Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.